Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi nílé agbára. Mo ní lámèyítọ́ àwùjọ, wọ́n sì tún jẹ́ amòfin. Mo kí yín sà.
Ẹ kú dédé àsìkò yìí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wà ní òde àgbáyé. Ọlọ́run á máa gbàdúrà, ojú òde ní tiwa.
Àmín. Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́, Barrister Solanke.
Orúkọ mi ni Amòfin Yomi Ṣólánkẹ́ JP.
Tó ẹ káàbọ̀ sórí ètò.
Yes.
Ọ̀rọ̀ òfin, ó ní ojú tófin fi máa ń wo nǹkan kọ̀ọ̀kan. Lásìkò tá a wà yìí, olóyè Sunday Igboho ti fi ohun tí wọ́n ń pè ní ultimatum ìyẹn gbèdéke kalẹ̀ fún àwọn Fúlàní tó ń dẹran jẹ, àwọn Fúlàní tó ń gbé ní àwọn agbègbè kan nípínlẹ̀ Ọ̀yọ́. Kò mọ síbẹ̀ nìkan, ó ní ìnàyẹ àsìkò gbèdéke yẹn ó tó dé àwọn ilẹ̀ Yorùbá míì náà. Ṣùgbọ́n pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, kí ni tófin sọ nípa ẹ̀?
Mo kí olóyè Sunday Adéyẹmọ, Tó ń pè ní Ìgbòho, ọmọ Ìgbòho, mo kí lọ́pọ̀lọpọ̀, ó kú ọmọ nìyàn ṣe.
Ìgbòho Òòṣà.
Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ pé eégún tó bá pidán mọ níwọ̀n, òun ló máa ń ní, ó máa pidán pẹ́ ni. Idán tí Sunday Ìgbòho tó ń pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó dáa, ṣùgbọ́n ó ti ń pọ̀ kọjá èyí tó ń ṣe, èyí tó fẹ́ ṣe yìí, ó fẹ́ pidán kọjá yìí ni.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Nítorí pé kí ni, lóòótọ́ ni pé ó ń ṣe dáadáa. Tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ìwà àti ìṣe àwọn tí wọ́n jẹ́ darandaran, tá a tún lè pè wọ́n ní darandaran, torí pé kí ni, wọ́n ń dá ọ̀ràn pẹ̀lú, wọ́n ń daran pẹ̀lú ẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Ó tó kéèyàn sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, ṣùgbọ́n ó dà ní pé Yorùbá sọ pé téèyàn bá wo dídùn ẹ̀fọ̀n, á rọra kọjá eegun. Ohun tí àwọn ń sọ wípé àwọn kan ò gbọdọ̀ dúró níbì kan mọ́, àwọn kan, Sunday Ìgbòho kò ní agbára ẹ̀ láti ṣe.
Ogun mà pọ̀.
Kò sí lórí ẹ̀tọ́ ẹ̀ láti ṣe. Constitution orílẹ̀-èdè Nàìjíríà, section 4 orílẹ̀-èdè, àmì chapter 4 orílẹ̀-èdè constitution wa, ó sọ gbogbo àwọn ẹ̀tọ́ tí ènìyàn ní, ẹ̀tọ́ àti gbé láyé, ẹ̀tọ́ àti gbé ibikíbi, ẹ̀tọ́ àti ra dúkìá, ẹ̀tọ́ àti ṣẹgbẹ́, ẹ̀tọ́ àti ṣe tọ̀hún. Ṣùgbọ́n kò fún wa lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹ̀tọ́ apàṣẹ wàá pé ìwọ kúrò ńbí, a lè máa ṣe nínú yàrá wa lórí ọmọ tó bá ti gbó ti ń bọ́ sí àárín inú ilé tí ò kì í ṣe olórí ọmọ, orí ọmọ gan tún níbi tá a tún lè pàṣẹ wá dé, torí pé ọmọ yẹn náà ní ẹ̀tọ́. So wípé òun sọ pé káwọn kan kúrò láìgbé Yorùbá àbí nílẹ̀ Ọ̀yọ́ àbọ̀ tún máa lọ sí ìkọjá àyè ni, òfin ò fi àyè gbà á. Òmìnira tí Sunday Ìgbòho yìí nísìn ó dáa o. Ẹ lọ wo Nnamdi Kanu, ó kéré jù ó pin, ó ti ń lò bí ọdún 7 ní àtìmọ́lé, ń gbélé ẹjọ́, wọ́n fi ń wọlé báyìí ni, torí pé kí ni, ẹ̀sùn pé ìpànìyàn ti wà nínú nǹkan tí wọ́n fi kún.
Sunday Igboho pààyàn gẹ́gẹ́ bí n tá a rí lákọọ́lẹ̀.
Irú nǹkan tí wọ́n ń gbé dání yìí ó lè ṣẹlẹ̀.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Àwọn ọmọ lẹ́yìn wọn lè má ṣe é. Ṣùgbọ́n àwọn agbọ̀rọ̀dùn kan wà nínú nǹkan tá à ń ṣe, táwọn èèyàn máa ń ṣe, tó máa di pé ẹnìkan wà ó ti ń ṣe dáadáa, ó ń ṣe dáadáa, àwọn ò pé ó yá, ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe nǹkan báyìí, nítorí pé kí ni, tó bá fẹ́ palẹ̀ nu mọ́. Èyí tí àwọn ń ṣe yẹn,
Pé kọ́ má lọ pààyàn sí wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ṣe é, wọ́n lè dọ́gbọ́n pé ó yá, òun dẹ̀ pa ní òun ló pa, tàbí àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló ṣe é. Torí pé kí ni, tí kíní yẹn bá di ìjà ìgboro láàárín àwọn tí wọ́n ń da ẹran yẹn àti àwọn èèyàn táwọn bá rán lọ síbẹ̀, tó bá di pé òkú ẹnìkan wá wà nílẹ̀, ìyẹn ọ̀rọ̀ yẹn ò ní tán lẹ̀ mọ́ o. Ìyẹn dẹ̀ níjọba máa lò tó máa fi yí wọn mọ́ ẹrẹ̀. Nǹkan tó lè ṣe rèé.
Kí ni nǹkan náà?
Tó lè ṣe rèé. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo oníkálukú náà ló ní ẹ̀tọ́ nínú nǹkan tó nínú constitution Nàìjíríà ń pè nǹkan ní fair hearing, freedom to fair hearing. Ó wà nínú chapter 4 yẹn náà pé Tí mo fẹ́ lọ sílé ẹjọ́ o, ẹ gbọ́dọ̀ ẹ mú lẹ́tọ̀ọ́ láti gbọ́ ọ̀rọ̀ ẹnu mi. Ẹ lẹ́tọ̀ọ́, ilé ẹjọ́ lẹ́tọ̀ọ́ láti gbọ́ ọ̀rọ̀ ẹnu ènìyàn tó bá fẹ́ sọ̀rọ̀. So àwọn náà lè lọ sílé ẹjọ́ nítorí ọ̀rọ̀ yìí, báyìí kàṣà o, báyìí káwòdì o, àwọn aráabí yìí o, agbègbè tán wà yìí o, ńṣe ni wọ́n ń fipá báwọn èèyàn lò, ńṣe ni wọ́n ń pa àwọn èèyàn o, ńṣe ni wọ́n ń lé àwọn èèyàn, jẹ́ kí ọrọ̀ ajé ẹ̀hẹ́n tó má ti kà wọ́n á wá lọ́ọ̀yà amòfin tó mọ iṣẹ́, wọ́n á gbé iṣẹ́ yẹn fún, á lọ síbẹ̀. Ilé ẹjọ́ nìkan tó bá ti wo ọ̀rọ̀ yẹn lóòótọ́, tó bá di pé lóòtítọ́ àwọn ẹni tó wà ńbẹ̀ yìí wọ́n ń ṣe ìjàmbá fún àwọn ará ìlú, tó wọ́n máa gbé àwọn òótọ́ máa jẹ́ ìníṣó, wọ́n gbọ́dọ̀ gbé dání ìjọba kan sọ pé ẹ máa gbé àwọn ẹ̀rí tó dájú pé òótọ́ rèé, òótọ́ rèé, òótọ́ rèé. Adájọ́ máa sọ pé òkè ẹ̀yin ará bíi lóòótọ́ gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà gbà yín láyè láti gbébi kíbi, ṣùgbọ́n òfin yẹn sọ pé ẹ gbọ́dọ̀ gbé lálàáfíà, àìwá gbé lálàáfíà yẹn ẹ kúrò níbẹ̀. Adájọ́ ló lẹ́tọ̀ọ́ àti sọ fún pé kán kúrò níbẹ̀. Nígbà tí adájọ́ ò bá rẹ̀ ti sọ, èyí tí Sunday Igboho ń sọ, àpò ara ẹ̀ ló ń sọ sí o, kò lè múlẹ̀ torí pé kí ni òfin de òun fúnra ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Kì í ṣe Yorùbá Nation là ń ṣe lọ́wọ́, àti ìbọ̀ sí Yorùbá Nation, Federal Republic of Nigeria òun là yìí ń ṣe.
Ó dà, ibi tọ́rọ̀ wá wà yìí, ìṣekúpani lọ́tùn, ìṣekúpani lósì, tí wọ́n sì ń sọ pé bọ́rọ̀ ṣe ń lọ yìí lórí ilẹ̀ èèyàn pé kò sí òmìnira mọ́, pàápàá fáwọn ọmọ Yorùbá ní àárín yẹn. Kí wá yàtọ̀ sí ìlànà tẹ́ ẹ sọ yìí, ṣé kò wá ní ọ̀nà míì téèyàn lè tún gbé gbà?
Àwọn ọ̀nà mìíràn tí tó tún lè gbé gbà yàtọ̀ sí pé wọ́n lọ sílé ẹjọ́, òun ni pé àwọn ọba wa ni kí wọ́n pe àwọn àkíyèsí wọn sí.
Wọ́n ń pe àkíyèsí ọba nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n pe àwọn ọba pé àwọn ọba wọ́n nílò láti ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n. Wọ́n sọ pé àwọn ọba kan ti tiẹ̀ ti ṣe tán pátápátá báyìí.
Àwọn lè sọ pé ọba ò ṣe tán, ọlọ́ni onílùú ò ní jẹ́ fẹ́ kó tù. Ìlú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà rèé, kò sí ìlú kan tí wọ́n ká àwọn ọmọ ìlú yẹn nìkan náà lè dá gbèlú tí ìlú yẹn wà fi tòrò, kò sí. A nílò àjèjì nínú ìlú tí ọrọ̀ kí ọrọ̀ ajé ìlú yẹn kó tó lè lọ wájú. Kò sí ọba kankan tó máa ní àwọn ọmọ ìlú mi nìkan fẹ́ kó wà nílùú, ọmọ ìlú ẹ̀ mélòó, ṣé àwọn ọmọ ìlú ẹ̀ gan ò lọ síta lọ́lọ́ gbé bòmíì ni? So ipa wọ́n ti ṣetán yẹn ní pé àwọn kọ̀rọ̀wọ̀ sí ẹ̀dá nìkan náà fẹ́ ṣiṣẹ́ lórí kìdẹ́ ń ṣe bọ́nà ọ̀nà tó ń gbani ilé ẹjọ́ náà, àbí kí wọ́n pe àwọn olórí wọn kí wọ́n sọ fún wọn pé báyìí la ṣe bá ṣe o, nǹkan báyìí là ń gbọ́n pa àwọn ọmọ yín o, ó yá kọ́ wọ́n lọ pé àwọn agbófinró, kọ́ gbé wọn lọ ọ̀dọ̀ àwọn agbófinró, kọ́ jọ fọwọ́ sí ìwé pé ìwà jàǹdùkú tàbí ìwà báyìí táwọn ọmọ yín wọ̀ ní ṣe mọ́, káwọn olórí wọn fọwọ́ síwèé. Ọ̀nà kan tó tún lè gbà nìyẹn táwọn ọba máa fi dá sí. Ọba wọ́n máa ránṣẹ́ sáwọn agbófinró, àwọn yẹn máa pè wọ́n, wọ́n á bá wọn sọ̀rọ̀, wọ́n á fọwọ́ síwèé, wọ́n á fọwọ́ síwèé. Tó bá wá tàsé àgẹ̀rẹ̀, ẹ̀hẹ́n, wọ́n lè gbé wọn lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n tóun bá ń dá ṣe kò lẹ́tọ̀ọ́ o. Ọ̀rọ̀ jàǹdùkú kọ́ là ń sọ, jàǹdùkú di méjì nìyẹn o. Tó bá di pé òun náà gbé tiẹ̀ jáde, àwọn lè gbé tiẹ̀ kò dẹ̀ sí ọ ní èèyàn burúkú ó ń di púpọ̀ nìyẹn o. Àdẹ̀ kì í jẹ́ ń ṣe ìyẹn kọ́ nìyẹn dẹ̀ kọ́ lọ́nà ọ̀nà àbáyọ.
Yorùbá sọ wípé tá a bá sọ ọ̀bẹ sókè nígbàgbà wọn níbi pẹlẹbẹ òun ni ó fi lélẹ̀. Pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró, a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú kan náà àwọn lámèyítọ́ wa ń bí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní àwọn ní ìbéèrè kan, pé ìbéèrè yẹn ni wípé kí ni bó ni ẹ̀yà ọ̀rọ̀ màálù ṣe jẹ́ sí ìjọba àpapọ̀ Nàìjíríà, nítorí pé nípa títọ̀rọ̀ Ministry of Livestock tó wà ń ta òṣè pé tí kò bá gbé ọ̀rọ̀ yìí lọ sí ibikíbi wípé àwọn ni ó jàre wá láti ibi tó bá gbé lọ. Ìkan ṣẹlẹ̀ bó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni yẹn wá ń sọ, ó ní ìkan ṣẹlẹ̀ ní o lọ́dọ̀ àwọn tó jẹ́ pé àwọn ló lọ pé ọlọ́pàá pé wọ́n ti fi ẹran jẹ oko, pé àwọn fúnra wọn gan ni wọ́n tún gbé lọ sàbújá náà sátìmọ́lé. Láàrin yẹn, kí lẹ̀yin rí sí àárín yẹn báyìí?
Nítòótọ́ àtòdodo, àwọn tó wà lókè ọya, ọ̀rọ̀ òṣèlú ó yé wọn dáadáa jù wá lọ́nbí.
Bẹ́yẹn
Ẹ má jà tanra wa, àbí tó bá kàn tanra wa o.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ wo ọ̀rọ̀ màálù. Báwo ni màálù ṣe ṣe pàtàkì nínú ètò ìjọba tá à ń ṣe lọ́wọ́ yìí ju ènìyàn lọ? Nítorí pé kí ni, àwọn èèyàn wà níbẹ̀, wọ́n dẹ̀ súnmọ́ àwọn tó yẹ kán súnmọ́ níjọba, wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún wọn. Ṣùgbọ́n àwọn ará ti ọ̀dọ̀ wa ń bí a súnmọ́ àwọn tó yẹ ká súnmọ́ kí a lè ní káwọn náà lè ní àtìlẹ́yìn tó yẹ ká ní.
nílẹ̀ Yorùbá, Ṣé ẹ mọ̀ wò pé àwọn tó wà níbẹ̀ gangan ni ò fààyè yẹn lẹ̀?
Nítorí pé kí ni, ẹ̀hàn pé èèyàn náà a ṣe òfin fún èèyàn ni, a ò dá èèyàn nítorí ipá fẹ́ ṣòfin. Ṣùgbọ́n òfin nígbà lẹ́yìn tí wọ́n ti dá èèyàn tán, téèyàn ti dáyé lọ́n ẹ̀ṣẹ̀ ń ṣòfin. Àwọn kinní yẹn kì í ṣe pé kò déédéé wà ńbẹ̀, ṣùgbọ́n nítorí pé ìhà tí ọ̀pọ̀lọpọ̀ tí ọmọ ìyá èèyàn tó bá fi ènìyàn lẹ̀ ńlé tí ò fẹjọ́ sùn, tó lọ fẹjọ́ sùn ará àta, tíjọ̀gbọ̀n ẹ̀ bá dé, ìgbà míì ẹ máa ṣe wípé ẹ̀rí ọmọ ìyá yẹn o. Torí pé kí ni, á rò pé ṣe mo wà níbẹ̀, kò jẹ́ kí n gbọ́ sí i, ó jẹ́ ẹ kọ́ ló máa ṣe. Ọ̀pọ̀ ìgbà àwa tí bíbà ìgbìlẹ̀ Yorùbá a kì í ka àwọn èèyàn wa sí. Àwọn tó jẹ́ olórí wa ń bí, àwọn ọba wà ń bí, Ọbásanjọ́ wà ní ìpínlẹ̀ Ògùn ń bí. Ìgbà mélòó ni irú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní láàmìlaka tí wọ́n ti lọ bá pé bàbá ẹ dá sọ̀rọ̀ yìí?
Ṣé ẹ rò pé bóyá ó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí ò bá sí àwọn ìtakùtù ìgbésẹ̀ kankan ló ń jẹ́ káwọn èèyàn wò pé ó dáa ká gbé ọ̀nà míì.
Ẹ mọ̀ pé Àwọn bàbá wọ́n mọ̀ pé òfin wà. Ìjọba dẹ̀rẹ̀ amúnimọ́ọ̀gùn ni. Tó bá rò pé olóògùn, wọ́n á mú ẹ àtògùn ẹ. Ó dá ìyẹn làwọn tí wọ́n pé ó ní ìgbésẹ̀ tó ní. Àwọn bàbá èèyàn kì í ṣe pọ́n gbèsè Ìgbésẹ̀ tí wọ́n ń gbé ó lè má fojú wọn gbangba.
níbẹ̀ yẹn.
Nítorí pé kí ni, tẹ́ bá wo àwọn tó ti wà ní ètò ìjọba ní ìjọba ọdún 8 tá a ṣe sẹ́yìn kó tó di pé Tinubu dé, ní gbogbo ẹ̀ka ààbò pátápátá àwọn tòkè ọya ló wà ńbẹ̀. Nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kẹ́ ẹ tó wà, ààrẹ tó wá dé yìí sìn, ààrẹ Tinubu, àwọn á bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe díẹ̀díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí, ṣùgbọ́n kì í ṣe pé gbogbo ẹ̀ náà ló ti lọ. Àwọn àṣẹ tí ààrẹ àná ti pa sílẹ̀, àṣẹ yìí wà ńbẹ̀ pé àwọn alágbájá yìí o, ẹ jẹ́ kán ṣòwò wọn o. Bó tilẹ̀ jẹ́ pé òwò ò gbọ́dọ̀ fún òwò lọ́rùn, ṣùgbọ́n àwọn nìyẹn ọ̀pọ̀ wọn, wọn ò mọ̀ yàtọ̀ láti àwọn yàtọ̀ nínú ẹ̀tọ́ àti àǹfààní. Ẹ̀tọ́ wà gẹ́gẹ́ bí ẹ̀tọ́ mi, eléyìí o kì í ṣẹ̀tọ́ o, àǹfààní ni o. Ṣùgbọ́n wọ́n mú ẹ̀tọ́ àti àǹfààní, wọ́n ń dà á mọ́ra wọn, ìyẹn náà ṣe ń ṣe nǹkan tó wọ́n kọ̀ bọ́ sínú oko lóko, kì í ṣe ẹ̀tọ́. Lótìtọ́ àwọn ewébẹ̀ wà ńbẹ̀, àwọn igi oríṣiríṣi wà tí ẹran wọn lè jẹ, ẹ̀yẹn àǹfààní ni nítorí pé kì í ṣe ilẹ̀ yín. Ṣùgbọ́n nítorí pé wọ́n ní àwọn àtìlẹ́yìn tí ó yẹ kí wọ́n níyẹn, tẹ́ bá mú wọn, àwọn kan tẹ̀ lọ sí, wọ́n wà lẹ́wọ̀n ń sìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun torí pé wọ́n lu darandaran kan pa. Torí pé kí ni, ọ̀pọ̀ wa náà tó bá ti ṣẹlẹ̀, àtúnkún lọ síbi tí ẹ ká lọ sí. Àwọn dẹ̀rẹ̀ máa gbégbèsè ni.
Ṣé mo pé ọ̀rọ̀ yẹn ti káyàn lára jù ló jẹ́ kán gbérù gbèsè bẹ́ẹ̀?
Èèyàn ò gbọ́dọ̀ jẹ́ kí nǹkan káwọn lára jù pé kó wá dáràn. Wọn ò ní wo nǹkan tó tán ti ṣe fún mọ́, nǹkan tó ń ṣe gbẹ̀yìn, ọ̀nà tó dá yẹn gangan. Tẹ́yìn àti èèyàn báyìí ń sọ̀rọ̀, tẹ́yìn fẹnu sọ̀rọ̀ sẹ́yìn, ẹ̀ ń búra yín, ẹ bú ìyá ẹ̀, ẹ bú bàbá ẹ̀, kò tí ì ṣe nǹkan kan. Ṣùgbọ́n ìgbà tẹ́ bá ti mú ọ̀tẹ́ fi gé ara ẹ̀ báyìí, tẹ́jẹ̀ ti jáde, àbí nǹkan wú mẹ́, tó bá ti lọ, ọlọ́pàá ti fojú rí, ọ̀ràn ti dé nìyẹn. Ọ̀rẹ́ ní mọ̀ pé òun ló bú ìyá èèyàn, ó bú bàbá èèyàn, ó bú gbogbo ẹ̀. Wá torí pé Bó ti ṣe ìyẹn ti torí ṣe ṣiṣẹ́ pé ó yẹ kí ó tọ́ sí láti sọ pé èèyàn fẹ́ lù ú ṣe léṣe.
Àbúrò náà ti ṣe tiẹ̀ sẹ́yìn. Bẹ́ orí ẹ̀ dànù.
Ṣùgbọ́n kò ṣáàfin kankan gé yín lára, tàbí ẹ̀yin wá torí ẹ̀ wá mọ́ wá lù pa, ó ti di apààyàn. Ó yàtọ̀ sí pé nǹkan tó ti ṣe yẹn ti ẹ̀ṣẹ̀ tó tẹ̀yìn ṣe yẹn tó ti mú ẹ̀jẹ̀ jáde yẹn, ó ti pa èyí tóun ṣe, ó ti parẹ́, títí ẹni yẹn gangan ló máa mú. So èèyàn gbọ́dọ̀ tẹ́.
Ó dàbí tá a wá dé báyìí, ṣé àwọn adarí Yorùbá ní ká bú ni àbí àwọn aráàlú tí wọ́n kàn jẹ́ ọmọ Yorùbá?
Àwọn adarí Yorùbá á lè bú wọn.
Àwọn wo láwàá?
Torí pé mo sọ lẹ́ẹ̀kan wípé ọ̀pọ̀lọpọ̀ kíní yìí òṣèlú a kàn máa ń sọ pé ó yé wa ju àbá wà well informed. A máa ń sọ pé àwa gan la kàwé jù, a kàwé, ọgbọ́n orí ọ̀tọ̀ ni. Tẹ bá wú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Haúsá àti tí ò kà kankan rárá, wọ́n ń pe kíní kan ní BBC Haúsá. Ẹ máa rí wọn máa ní rédíò gbogbo báyìí. Èyí tó ń ta wóróbo á ní rédíò ẹlẹ́gbẹ̀ẹ́, á máa gbọ́ ìròyìn nǹkan tó ń lọ lágbàáyé. Ọmọ Yorùbá mélòó ló nírú ẹ̀ tó ń gbọ́?
Lẹ́yìn àwọn ará òkè òkun.
Lẹ́yìn ará òkè òkun tó máa wọ̀ ọ́ dẹ̀ máa wọ̀ online ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa kà pépà. Àwọn tó kàwé, èyí tó kàwé gan sìn ọ̀hún sábà kà, ọ̀hún sábà gbọ́ mọ́. Ṣùgbọ́n níbẹ̀ yẹn, àti ẹni arọ tó ń tọrọ bárà,
Ó ní rédíò.
Ó ní rédíò gbogbo tó fi ń gbọ́ nǹkan tó ń lọ. Ìyẹn náà fi máa ń mọ ìlànà míì tó yẹ kán ṣe. Wọ́n á ti sọ lórí wọn pé, ah, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, ok, àwa wọ́n á ti sọ nǹkan kan bí ọjọ́ 5. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kan tó mọ̀, á ti tó bí ọjọ́ 5.
Oṣù
Ṣùgbọ́n ní kété tó máa ti sọ báyìí làwọn máa ti gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n á sì máa gbé ìgbésẹ̀. Àwọn olórí wa kọ́ la máa bá wí, àwa èèyàn fúnra wa gangan gangan gangan. Ìhà mélòó là ń kọ sí àti ṣe ohun tó tọ́ lásìkò? A máa ti ń jẹ́ kí nǹkan wọ́ jù kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa gbèsè. Nígbà tí lóòótọ́ a máa ń pariwo, ẹ bá rántí ìgbà kan ní Buhari, ààrẹ àná, tán láwọn fẹ́ gbé kinní kan rúgà, Wípé kán máa fún àwọn, kán máa fún wọn nílẹ̀.
Rúgà. Rúgà colony.
À ń pariwo, ṣùgbọ́n a máa ń dúró kí nǹkan bàjẹ́ kó tó di pé a pariwo nílẹ̀ mi. Kò dẹ̀ kó máa rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ti máa, àwọn bàbá wa tó jẹ́ olórí wa láyé ìjọ́sí, wọ́n máa ń ronú ọdún 10 síwájú, nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́dún 10, kùdìẹ̀kudiẹ tó lè ṣẹlẹ̀ àti ọ̀nà àbáyọ, wọ́n á ti ronú ẹ̀ sílẹ̀. Wọ́n á dẹ̀ ti ṣe àwọn ọ̀nà àbáyọ sílẹ̀ pé tẹ́lẹ̀ bá dé o, báyìí là á ṣe lọ. Ṣùgbọ́n àwọn olórí ọ̀pọ̀lọpọ̀ ń sìn, ó ṣe ní láàánú, bí aráàlú bá dẹ̀ ṣe rí náà lólórí ẹ̀ náà ṣe máa rí.
So n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé àwọn tó jẹ́ olórí nílẹ̀ Yorùbá, wọ́n ní pass mark.
Wọ́n ní pass mark. Kí ni Wọ́n ṣe pass mark láti pa fún ní 50, ìyẹn ò mí ní pé wọ́n ṣe gba distinction.
Pé wọ́n ṣe dáadáa.
Nítorí pé kí ni àwọn náà ń ṣe wọn bá tí wọ́n Aráàlú náà 50-50% náà ni.
Àwọn aráàlú wọ́n fèlè.
Torí pé kí ni, bí olórí bá ṣe rí náà lẹ́mọ ìyẹn àṣírí. Bá a ṣe ń ṣe náà mọ́ra wọn náà ni. Ẹ wo gbogbo bí ní ṣe wà ń sìn. Ẹ wo ìjọba tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ìjọba ṣèbí mi lókàn ni, àwa lókàn àbí ta ni ọmọ wa ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa kọrin jáde, ọmọ wa ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀, a dẹ̀ fi filẹ̀kẹ̀ sídìí ọmọ wa ń sìn, ìlẹ̀kẹ̀ tí ń jábọ́, ọmọ òdẹ̀ rílẹ̀kẹ̀ kó. Àwa aráàlú náà ni. Tí àwa bá ti sọ pé eléyìí ń sọ̀rọ̀ ẹ̀yà, ẹni ta tó lè ṣe láàrin àwọn ọmọ wa nílé gan tó lè ṣe dáadáa wà ń bẹ̀. Ṣùgbọ́n a ti rò pé àwọn olórí ni, àwọn olórí wa ò ṣe dáadáa o, ẹ má jà tanra wa o, wọn ò ṣe dáadáa pínpín nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ní nǹkan wò lè burúburú títí kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Wọ́n ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe, ibi tí òye yé wọn dé, ibẹ̀ náà àwọn olórí wa ṣe dé. Ṣùgbọ́n àwọn ọmọ lẹ́yìn gan náà fúnra wa, ìgbésẹ̀ mélòó là ń gbé? Àwa náà á ṣe.
Ẹ ṣe mọ̀ pé àwọn kan ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ipá ní ń pin.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń gbègbèsẹ̀ kárí mi ló ń ṣe, kì í ṣe ìgbésẹ̀ tó máa mú ọ̀nà àbáyọ bá.
Ẹ sọ àpẹẹrẹ nìkan.
Fún irú Sunday Igboho tó ló ń ṣe yìí, kárí mi ni.
Ẹ rò bẹ́ẹ̀.
Gani Adams wà ń bẹ́ẹ̀.
Ṣé àwọn ìgbésẹ̀ tí Sunday Igboho ti gbé nígbà kan, ó jẹ́ kí ní ẹ̀rọ lẹ̀ díẹ̀ láwọn àsìkò kan? Àbẹ́ ẹ rí bẹ́ẹ̀?
Kì í ṣòun ló yẹ kó rọlẹ̀.
Kí wàá rí?
Kí nìdí? Àwọn kan wà lábẹ́lẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ tiwọn tí ò máa rówó dání. Gani Adams, mi ò mọ Gani Adams rí, mi ò ṣe, ṣùgbọ́n ó ń ṣe. Ẹ lè rí kí Gani, nítorí pé kí ni, bóyá nítorí pé ó kàwé níwọ̀nba, ó mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì, so ó ní bọ́n ṣe ń ṣe tiwọn, wọ́n dẹ̀ ń ṣe káàkiri. Àwọn ọmọ wọn náà wà káàkiri tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹ lè gbọ́ pé òun ló ń parí, ṣùgbọ́n pé kárí mi kọ́mọ̀ kémi mo wà ń bẹ̀, èmi mo òun lọ́pọ̀lọpọ̀ nǹkan tó wà ń bẹ̀.
Ẹ ti súnmọ́ Gani Adams rí?
Art èmi àti òríra rí, mo lè rí lórí tẹlifíṣàn o, ṣùgbọ́n mi nídìí ní reason tí máa fi ní àfimọ́ra rí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n nǹkan téèyàn bá ṣe àríṣe, òun ni àríkà.
Ṣé ẹ lè tọ́ka sára àwọn nǹkan tí Gani Adams ṣe?
Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí àwọn kọ̀rọ̀wọ̀ sí ẹ̀dá tó ń pọ̀ ní gbogbo àwọn oko, pàápàá jùlọ nígbà tí Sunday Igboho tó ti wà ní Benin Republic, tí wọ́n tì mọ́ àhámọ́ ńbẹ̀, àwọn ọmọ Gani ló ń lọ káàkiri, wọ́n ń kún àwọn àgbẹ̀, wọ́n ń kún àwọn agbófinró lọ́wọ́ láti ṣe, tó ń pè wọ́n ní local hunters. But nítorí pé kí ni, òfin ò fi àyè gba Oòduà People's Congress, torí pé kí ni, wọ́n kà wọ́n sí àwọn ajàjàgbara.
Òfin ò fààyè gbà wọ́n, ṣùgbọ́n wọ́n tún gba ọ̀nà míì láti jẹ́ pé bí àwọn hunters náà pé ọ̀pọ̀lọpọ̀ wọn.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé àwọn ni?
Torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó súnmọ́ wa, tá a ti mọ̀ dáadáa tẹ́lẹ̀, tó wà ní àdúgbò, tí wọ́n ń ṣiṣẹ́ àwọn ọmọ ẹgbẹ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn, lọ́pọ̀lọpọ̀ wọn náà la rí nínú ẹ̀. So ìyẹn lórí pẹ̀lú nǹkan tí kíní yẹn fi wálẹ̀ tó fi di pé ó ṣe é fọwọ́ mọ́. Ṣùgbọ́n nítorí pé kíni, àwọn náà, àwọn yẹn náà ò ní agbára tó yẹ kán ní nínú abẹ́ òfin, torí ẹ̀ wọn ò lè ṣe kọjá àyè. Tó máa ti mú èèyàn ọ̀daràn sìn, ẹ̀tọ́ wọn ò ná, òfin ò fààyè gbà, wọ́n gbọ́dọ̀ fi lé agbófinró lọ́wọ́. Ìyẹn náà làwọn náà ṣe lè ṣe kọjá àyè wọn. Tó bá pa ọ̀daràn kan, àwọn náà ti dáràn. In fact, lórí So Safe, bí mo ṣe fẹ́ràn So Safe, àkọ́ lòun dáadáa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí nípínlẹ̀ Ògùn, So Safe ń bí nínú àwọn ọmọ wọn wà ń bẹ̀, tó jẹ́ àwọn ọmọ OPC, wọ́n wà nínú bẹ̀. Àwọn náà ń ti àwọn agbófinró lẹ́yìn, tó ń tì wọ́n lẹ́yìn nípínlẹ̀ Ògùn ní wàhálà ò ṣe pọ̀ tó àti àwọn ọlọ́pàá apá àwọn ọ̀ka o. Ṣùgbọ́n tí kan nu wọn bá lọ ṣèṣì, tó bá lọ pààyàn, ó ń lọ ẹ̀wọ̀n ni o, torí pé kí ni, kò sí òfin tó fààyè gbà pé o gbébọn dání kó pààyàn. Tó kò sí àwọn àtìlẹ́yìn yẹn tó tó, ìyẹn ló fi ń dàbí pé, but òun dẹ̀rẹ̀ kò pariwo bí àǹtorí pé ó ti dépò àgbà, ìrírí tó ti rí ìyẹn Gani Adams tó ti dépò àgbà ní ìṣe pé
Ṣùgbọ́n àwọn èèyàn ní kò ṣe kankan o.
àwọn tó ní kò ṣe nǹkan.
Àwọn ilé ìtẹ̀yìn wa ń nàka sí báyìí àti ìfìdí ẹ̀ múlẹ̀ náà.
Títí Sunday Igboho, mi ì lè sọ pé Sunday Igboho náà ò ṣe nǹkan kan. Kí nìdí? Ṣara ọmọ ẹ̀ ń ta ni ṣọ́ni sọ pé èmi ọmọ Sunday Igboho lè fi ṣe lè kò sí. Ìwọ̀nba ariwo tóun náà ń pa, ìwọ̀nba ọ̀rọ̀ tó ń sọ, ó ń ṣe díẹ̀ nú ẹ̀.
Ok, pé olóyè Sunday Igboho ní àwọn ọmọ ẹ̀yìn.
Wọ́n láwọn ọmọ ẹ̀yìn, ṣáà ọmọ ẹ̀yìn lè bọ́ta pé àwa rèé àti mú lágbájá báyìí? Tó máa ṣe bẹ́ẹ̀, àwọn dáràn ni. So ṣé ṣá máa sọ pé òun náà ò ṣe nǹkan ni? Nítorí pé àfojú rí òun náà ń ṣe ìwọ̀nba tiẹ̀. Ṣùgbọ́n ariwo kò ràn nǹkan tó wà nílẹ̀ yìí. Jàǹdùkú kọ́ la lè fi ṣe, bí kò ṣe pé a máa fi ọpọlọ sí i, kéèyàn má di ẹni tó tún máa dáràn nídìí pé ó fẹ́ ṣe dáadáa sílùú, kó tún di pé wọ́n tún fọwọ́ òfin kó tún fi mú un, kó fi ti Nnamdi Kanu kó fi ṣàpèjúwe. Ọdún 7 rèé, ilé ẹjọ́ ti sọ pé ẹ fi sílẹ̀, ìjọba sọ pé ó ti sẹ́, yóò wà láhàámọ́. Ìyẹn máa ń ṣọ́ra ẹ̀ ni.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin ti fi èrò yín hàn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti gẹ́gẹ́ bí amòfin. Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó wò yín jákèjádò àgbáyé, kẹ́ ẹ sì fi ọ̀rọ̀ àmọ̀ràn síta.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Amòfin Yomi Ṣọ́láńkẹ́ JP. Àmọ̀ràn mi fún àwọn èèyàn wa ni pé gbogbo nǹkan kọ́ ni wàdùwàdù ló máa ń ṣe. Nǹkan tá a bá tiẹ̀ fi wàdùwàdù tún ṣe gan, tó bá tún yá, tún máa ń láti jókòó láti tún yanjú ẹ̀, ká yànnàná ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà yẹn la lè rí ọ̀nà àbáyọ tó máa dáa, tí nǹkan máa lè wà tó máa lè ṣe dáadáa. Ṣùgbọ́n tá a bá ń fi gìrìgìrì ṣe, gìrìgìrì ò lè mú un. A gbọ́dọ̀ fi sùúrù. Sùúrù rẹ̀ rèé, àwọn lòun ní bàbá ìwà. Ọlọ́run á gbàdúrà wa.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ má gbàgbé Àlàní Nightingale, ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ yẹn Friday, ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí tí í ṣe 19, lórí wọn Hunters Prayer ló ń jáde o. Hunters Prayer, ẹ bẹ̀rẹ̀ sí rí lórí gbogbo àwọn streaming platforms, lórí YouTube, lórí Instagram. Ẹ̀yin ẹ lọ follow wọn bẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, ọmọ Yorùbá ni tó fi òkè òkun ṣe bùgbé, tó sì ń kọrin aládùn pẹ̀lú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà. Ẹ wo ìròyìn ò táfojúbà, ó ní ọ̀rọ̀ orin Àlàní Nightingale lórí Hunters Prayer. Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi, Hunters Prayer, ẹ lọ wò ó, ẹ lọ bẹ̀rẹ̀ sí gbọ́. Ó wà káàkiri, ó wà lórí Àlàní Nightingale, Àlàní Nightingale. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí o. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
How y'all doing, guys? I have a quick update here. The video to Hunter's Prayer, that is Baba Mayowo Loromi, should be out on the 19th of July 2024. The video is going to be released across all streaming platforms, especially on the YouTube. As soon as that is out, kindly go on my YouTube channel, that is at Alani Nightingale. That is Alani Nightingale. Subscribe to my YouTube channel, like, comment your thoughts about the video, And share it with all your friends. Also, I am currently working on a new single track titled Oluwambe. Although Oluwambe should have been released this same week, but unfortunately I could only get a lot done in few moments. Moreover, Oluwambe is going to be released officially on the 26th of this same July. So these are the two projects that I got going on presently. Thank you very much for your support. Bye for now.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọ̀bá dúró dé mi ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi ta ló fa buké lóyún. Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò. Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá ìkànnì eléyìí Ó gbafẹ́ ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá máa follow. Ó yá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon ló mú ní.
Gbààyè, òun ni ẹ máa wò.